Èèmọ̀ lukutu pẹ́bẹ́, bàbá fọmọ bíbí inú ẹ̀ lóyún, ẹ̀gbọ́n náà tún jẹ́sù àbúrò ẹ̀. Adájọ́ nìkan ló lè mọrú sẹ̀ríà tóun yóò dá fún baálé ilé afurasí ọ̀daràn yìí, Abiodun Ọládàpọ̀, ẹni ọdún 43. Àmọ́ àfàìmọ̀ nídàájọ́ náà kò ní bá ẹ̀wọ̀n gbére lọ látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án pé níṣe lọkùnrin náà kí ọmọ bíbí inú ẹ̀ mọ́lẹ̀, ọmọbìnrin tọ́jọ́ orí ẹ̀ kò ju ọmọ ọdún 19 lọ. Ó lọ́mọ náà ń dá òun lọ́rùn, ló bá bẹ̀rẹ̀ sí í fipá bá a lò pọ̀. Eré ni àwàdà ni, ó ṣe kinní ọ̀hún débi tọmọbìnrin yìí fi dabara méjì, oyún oṣù 5 sì dúró síkùn ẹ̀ ní tepọ́n. Yàtọ̀ sí ti bàbá tó jíṣu ọmọ bíbí ẹ̀wà yìí, wọ́n ní ẹ̀gbọ́n ọmọbìnrin tí wọ́n forúkọ bò láṣìírí ọ̀hún, Michael Ìdòwú lórúkọ tòun ń jẹ́, ti kéré wà fọ́mọ náà rí, bó tilẹ̀ jẹ́ pé ọmọbìnrin náà jẹ́wọ́ pé tẹ̀gbọ́n òun yẹn kò ju ẹ̀ẹ̀kan ṣoṣo péré lọ. Ìyá Michael tí wọ́n ń sọ yìí, abilékọ Olúwatóyìn Abíọ́dún, ló ṣíṣọ lójú eégún ọ̀rọ̀ náà han àwọn ọlọ́pàá nígbà tó lọ́ọ́ fẹjọ́ sùn lẹ́ka iléeṣẹ́ wọn tó wà ní Mòwe nípìnlẹ̀ Ògùn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 24 oṣù kẹta yìí pé káwọn ọlọ́pàá wá bá wọn dá sọ́rọ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún. Ó ní wọ́n purọ́ mọ́ ọmọ òun Michael pé ó fún ọmọbìnrin kan lóyún. Ó lọ́rọ̀ náà sì ti kárí àdúgbò, bẹ́ẹ̀ òun ti tẹ ọmọ òun nínú dáadáa. Ó lóun ò tiẹ̀ ṣe ọmọbìnrin tí wọ́n ń sọ yìí láṣọ wò rí débi ọ̀rọ̀ olóyún dé, torí ẹ̀ lòun ṣe mẹ́jọ wá sí tọlọ́pàá kí wọ́n má lọ dẹ̀bi ọ̀rọ̀ tí kì í ṣe tọmọ òun rù ú, torí wọ́n ní jẹ́jẹ́ ni mo jókòó mi kì í jẹ̀bi ẹjọ́. Lójú ẹsẹ̀ ní DPO Mòwe SP Fọlákẹ́ Afẹ́nifọ́rọ̀ ti yan àwọn ọmọọṣẹ́ ẹ̀ kan láti tẹ̀lé ìyá Michael. Nígbà tí wọ́n dọ̀hún, wọ́n rí ọmọbìnrin tó diwọ́ disẹ̀ sínú ọ̀hún, wọ́n sì mú un lọ tẹ̀sán wọn láti wádìí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ kí wọ́n lè rí òkodoro ọ̀rọ̀. Olórun ṣàgbọ́dọ̀ mọ bó ṣe rìn tíkùn ẹ̀ fi ga. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Abímbọ́lá Oyèyẹmí fi ṣọwọ́ sáláròyé ló ti ní ọmọbìnrin náà jẹ́wọ́ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé nítòdodo bàbá tó bí òun lọ́mọ, ìyẹn Abíọ́dún Ọládàpọ̀ yìí ló fóun lóyún. Ó ló ti pẹ́ tí bàbá náà ti ń yáta lórí òun, tó sì sọ fóun pé níṣe ni káwọn jọ ṣe é láwo, òun ò gbọ́dọ̀ sọ fẹ́dà Ọlọ́run kan nípa ẹ̀. Àmọ́ mọ̀ọ́gún mọ̀ọ́tẹ̀ iyán kókò kò ní ṣaláì lẹ́mọ. Ìgbà tọ́rọ̀ yìí yíwọ́ mọ́ àwọn lọ́wọ́ tí oyún gbẹ̀yìn yọ ni bàbá òun yìí sọ pé kóun purọ́ mọ́ ẹ̀gbọ́n òun Michael póun ló fóun lóyún. Èyí ló fa ariwo tó ń lọ nígboro pé Michael fọmọbìnrin kan lóyún tó mú kí màmá àwọn bẹ̀rẹ̀ sí gbarata. Wọ́n tún bi Sisi yìí léèrè bóyá Michael ti ṣí i láṣọ wò rí. Ó ní bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ̀kan ṣoṣo péré lòun àti ẹ̀ jọ ṣeré gélé náà, àmọ́ ti bàbá òun ló doyún, bó tiẹ̀ jẹ́ pé bàbá náà mọ̀ sí ti Michael tóun sọ yìí. Yorùbá bọ̀, wọ́n lọ́rọ̀ tó bá ti ṣojú ìlú kò tún farasin mọ́. Àwọn ọlọ́pàá sọ ọ́ di mímọ̀ pé ìwádìí táwọn ṣe ti fi hàn pé ìyá ọmọbìnrin yìí ti kúrò lọ́ọ̀dẹ̀ ọkọ ẹ̀ Abíọ́dún tipẹ́tipẹ́ nígbà tí ìjà dé láàrin wọn tí wọn ò sì rí ọ̀rọ̀ náà yanjú, àti pé nígbà tó yá tó lọ́ọ́ fẹ́ ọkọ míì ló yọ̀ǹda ọmọbìnrin náà fún bàbá ẹ̀ kí wọ́n jọ máa kópa. Kò sì síyàwó míì lọ́ọ̀dẹ̀ bàbá yìí, òun àtọmọ èyí náà ni wọ́n jọ ń sùn tí wọ́n jọ ń jí nínú yàrá kan tó háyà ní Mòwe, ń lo oorun bá dà wọ́n pọ̀ tóyún fi dé. Ṣá CP Frank Mba, kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, ti pàṣẹ kí wọ́n taari afurasí ọ̀daràn yìí Abíọ́dún Ọládàpọ̀ sí ẹ̀ka tí wọ́n ti ń tanná wòdì ìwà ọ̀daràn abẹ́lé lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà léléwé ẹran nílùú Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn. Ìwádìí tó lọ́ọ̀rìn sì ti ń tẹ̀síwájú. Lẹ́yìn ìwádìí, gbogbo àwọn tí ajé ìwà ìnítìjú yìí bá ṣí mọ́ lórí ni wọn yóò fi mú kàtà òfin ní kóòtù gẹ́gẹ́ bó ṣe wí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.